The other time. I said you should go. What's your problem?
A ní ṣe lọ́bẹ̀, a máa jẹ́ ní pẹ̀lú àlùbọ́sà àti enough salt.
Good night.
Maintenance máa lọlé náà. Maintenance. Abẹ́sì ẹ máa lọlé.
Ó yẹ kí ní kan wà, kò síbi net ni ẹ sà.
Ẹ̀hẹ́n, bí Gbélé, that's true.
Net ni a kàn gbélé so.
Ẹ jẹ́ ká gbélé.
O you are there. So
Ó tọ́lẹ̀ nìkan.
Gbogbo ata ń sìn.
That's true.
Wọ́n pẹ̀ yín náà máa ń jẹ́.
Ẹ irọ́ o. Ìjẹ torí nǹkan tó fi jẹ jẹ náà ni gbogbo ẹ má tẹ gbogbo ẹ mọ́lẹ̀, ẹ má ṣe gbá gbogbo àwọn yẹn.
Kò sí nǹkan kan tó wà mẹ́ta. Yí ọbẹ̀ kọ́lẹ̀ fún mi ilé àkàn. Ẹ fún mi lọ́bẹ̀ ńlá.
A ò mà lè tẹ́ Ọlọ́run lọ́rùn nípa orí kunkun.
Ó lè bọ ọbẹ̀ lè jẹ kódà ọbẹ̀ tó rẹ̀ mú tẹ́lẹ̀.
Because all we need to
Àǹtí, ẹ lọ ṣe lẹ́sìn yìí. Fáìfù ti lu wọn.
Gbogbo ohun tá a nílò láti ṣe òun ni pé ká jọ̀wọ́ gbogbo ayé wa fún un pátápátá. Many people in our country today don't have time for God. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lórílẹ̀‐èdè wa lónìí, wọn ò ní àkókò fún Ọlọ́run. They don't have an opportunity to know that God exists. Wọn ò tiẹ̀ lóore ọ̀fẹ́ láti mọ̀ bóyá Ọlọ́run wà bí ò sí. Because they've never tried. Torí pé wọn ò tí ì dán wò. I testify to you today. Èmi ń jẹ́rìí fún yín lónìí. Try God
Wọ́n bá ń ju gbogbo ejò nù, kò yẹ ká ju eléyìí nù.
and you'll find that He
Ó tóbi náà.
Èkejì tó máa wá, ó tóbi, ó tó jẹ wọ́n. Èkejì tó máa wá sọ́dọ̀ wa lélẹ̀.
Eléyà bí.
Ẹ nà á.
Ó ní dọ́là fi ṣe.
Kejì báwo ẹ ti wọ́n kọ́kọ́ wá ní.
The first time ó ti wá, just this size náà ni ohun gbogbo náà dẹ̀ ni mo mọ̀.
Ok.
Ó wá bá wa lábẹ́ igi mẹ́rin.
Are shattered.
Ee ká tó sọ báyìí ló sá lọ. Ó rántí ó mọ̀ pé size ẹ̀ náà lélẹ̀. Bí àánú ihò kan mẹ́rin ló ń gbé.
Fọwọ́ dẹ́ngbẹ̀rẹ̀ mú nǹkan tí í ṣe ti Ọlọ́run. This Proverbs verses 3 and 6 admonish us to be very, very sure.
Ó wá lé ní ó ṣìnà. Àtọ̀lé.
Ìwé Òwe orí 3 ẹsẹ̀ 6 yẹn, wọ́n sọ fún wa pé ká gbọ́dọ̀ mọ̀ ọ́ dáadáa. When it says, "In all thy ways acknowledge him, and he shall direct thy path."
Àwọn tí ó mọ bóyá ń ṣe jù ní ẹ̀yẹ ń kámẹ́rà.
Ok.
Sọ pé gbogbo ọ̀nà
Mi mọ̀ ká fídíò ẹ̀.
Gbogbo scale ẹ̀ ẹ̀kọ́ yìí akọ́ yọ gbogbo scale ẹ̀ náà.
Ẹ̀.
Now, without
Àpọ̀lọ́ àwọn arílì sun àwọn arílì yẹn èèyàn máa là á. Ẹ wá ẹ tirin bọ̀, ẹ wá ṣí sí máa ń sun ẹran.
Ó bọ́ eléyìí sìn.
Ẹ kó ingredient sí.
Ṣá máa nídìí iyọ̀ àbí?
Iyọ̀, òróró tí wọ́n máa jẹ́ mẹ́ni.
Mi ń jẹ́.
Ẹ̀ ń jẹ́ ṣé wọ́n ẹ fi sẹ́nu kò wá lọ ni.
Tàbí.
There's always a first time now.
Ṣé wọ́n fi ẹ̀ náà what are you saying?
There's always a
Ìgbà tí wọ́n fi ṣoògùn fún yín. Wọ́n fi ṣe nǹkan ẹ̀, àwọn tó bá ń ṣoògùn ní ò lè jẹ́ o, but ẹni tó máa ń ṣe nǹkan fún pé bóyá wọ́n ti dira fún á ní ìwọlé ìwọlé.
Now, but to lay foundation, you need to know Christ.
But tí ò bá sí èèwọ̀
Ìwúrí ẹ̀.
Mo àti górí ẹ̀ kúrò. Ok, ẹ̀rọ amáì kó gún yín o.
The scripture says there is no foundation laid other than that which is laid in Christ Jesus.
Very
Kò sí ìpìlẹ̀ mìíràn tá a lè fi lélẹ̀ àfi èyí tí a fi lélẹ̀ nínú Kristi. There's no way we are successful without Christ.
Sórí ẹ̀ nìyẹn.
Orí ẹ̀ nìyẹn.
Bá ṣe pé Kristi Look at it this way: Christ is a light Ẹ jẹ́ ká wò ó ní ọ̀nà mìíràn.
Ọláwojú nírú kan lẹ́gbẹ̀ẹ́
Kristi jẹ́ ìmọ́lẹ̀ that illumines your way daily.
Oya, go to your classes. One, two, one, two. You are still standing there, you're wrong.
Because
Very wrong.
Ìmọ́lẹ̀ ayé.
Máa sunun náà ni kò jóná.
Ok, orí àbí.
Máa jóná ráúráú, jóná bí èédú.
Àyà rẹ. Because it's the way, the truth, and the life.
Poison ni báyìí.
Máa jóná bí èédú.
Ṣé méjèèjì ni poison?
Òtítọ́ àti Way to God.
Ìlú ẹ̀ náà tó bá láàrú ẹ̀ mọ̀ràn mọ́yàn.
Òun gan ni ọ̀nà tó lọ sí ọ̀dọ̀ Ọlọ́run Bàbá.
Ìlú ẹ̀ náà
Because it says no one cometh to the Father except by me.
Òrùn ẹ̀ lè wà lára àwọn tó fẹ́ fi ṣe project.
Bíbélì sáà wípé kò sí ẹni
Wọ́n ló ní ṣẹ̀kẹ̀rẹ̀ kan ń bẹ̀ tó máa ń.
àfi nípasẹ̀ Jésù Kristi.
Ok, ẹ̀yin philosopher.
Do you see?
Mo ti ẹ̀ wọnú documentary kan ni.
Ṣẹ̀kẹ̀rẹ̀ àbí?
Is the one that needs to be the captain of your life Òun gan ló jẹ́ kó yẹ atọ́kùn ìgbé ayé rẹ. So that your life can guided.
Ejò báyìí náà pa ní Badagry.
Kí ìgbé ayé rẹ kó bá
Ní Arárọ̀mí, Badagry. Tẹlifíṣàn gbé o, everybody lọ gbé. Gbogbo rédíò, TV, everything ló lọ gbé. Wọ́n ipa ní Badagry. Ẹni kí náà rí inú ẹ̀ sà?
Kí ni ẹ̀?
Because it's
Wọ́n bá picture àwọn èèyàn.
in God.
Picture àwọn èèyàn wọ́n bá ń bẹ̀.
Ah.
Life story o, life story mo wà ń bẹ̀. Mo rí wọ́n pè wá, àwa di journalist, wọ́n pè wá. Wọ́n bá passport àwọn èèyàn.
Ìgbé ayé rẹ gbọ́dọ̀ jẹ́ èyí tí ń jagun.
Passport tí àwọn èèyàn fi ń bàbá kan wà, ó ń lọ gba, ó ń gba picture àwọn èèyàn, passport àwọn èèyàn, kó fẹ́ rán wọn lọ sí Amẹ́ríkà.
Your life has to be the one And evil
Ó fẹ́ fún wọn visa. Wọ́n á gba passport wọn.
so that you are triumphant.
Wọ́n á kó passport wọn.
Rìn nínú ìṣẹ́gun.
Nígbà tó máa la inú kínní yìí, wọ́n bá passport oríṣiríṣiríṣi àwọn tí ó ti gbà pé òun fẹ́ rán wọn lọ sí Amẹ́ríkà.
Tó ti jẹ.
Àwọn destiny tó yẹ kó ti wà lamẹ́ríkà tó wà nínú ejò. Àwọn àyànmọ́ tó yẹ kó wà nínú, àwọn tó yẹ kó ti dá Amẹ́ríkà tó wáyé pé inú ejò náà wà. I am telling you the truth. This one no be say dem say I saw the snake and I saw the pictures, abi the passports inside the snake. Wọ́n ìlà.
And you would like to live to his honor and
Ẹnìkan ló fẹ́ kọjá ní títì, ló bá rí ejò yẹn ní títì, ọlọ́kadà ló bá tẹ̀ mọ́lẹ̀.
To receive Christ.
Ó struggle láti tẹ̀ mọ́lẹ̀, ó dọ́jú, ó dọ́jú, bó ṣe gbé, ó sàsọ̀ sí ló tẹ́jọ ẹ mọ́lẹ̀. Gbà tó máa tẹ̀ mọ́lẹ̀ tán, ló wá ní kó ń gbé, wá gbé, wá ní kó wá dáná sun, kó prepare, kó bẹ̀rẹ̀ sí máa kó fẹ́ kó sè. Bóyá ìlànà ẹ̀ báyìí, ló bá rí picture àwọn èèyàn, ó rí candle mẹ́ta, red, green àti white, no, black, not white.
Bow your head with us now.
Candle mẹ́ta, wọ́n so candle yẹn báyìí.
Lord Jesus,
Wọ́n wá so pictures wọn yẹn, picture àwọn èèyàn pọ̀ o, ó pọ̀ o, four four copies lẹ́nu kọ̀ọ̀kan. Kò dẹ̀ sí nǹkan tó ṣe picture àwọn, dẹ̀ dá ojú tó wà ń bẹ̀ mọ̀. Sincerely, wọ́n dá ojú tó wà ń bẹ̀ mọ̀ nínú ejò, pictures tí kì í ṣe pé wọ́n sọ fún mi ìka nínú pépà ìkan pé gbogbo àwọn media mẹ́ta lọ, everybody tó bá fẹ́ gba story lọ síbẹ̀, direct interview tó ń lọ, tó ń lọ ṣe interview nínú ejò, tó ń rí picture àwọn èèyàn, passport àwọn èèyàn nínú ẹ̀ pẹ̀lú àbẹ́là nínú ejò
Give them the confidence and a new confidence In nothing but
ní Badagry. Arárọ̀mí Badagry. Ibẹ̀ yẹn gangan náà ni ìlú yẹn gangan lọmọ tó gé bàbá ẹ̀ lórí tí mo ní wọ́n gé bàbá ẹ̀ lórí last time. Ìlú yẹn gangan gangan ni.
Thank you, Lord.
Arárọ̀mí yẹn gangan ló ti gé bàbá ẹ̀ lórí.
Your name.
Ẹ bá a da kó
Nítorí orí ẹja, orí ejò tí wọ́n fi sí ẹni ní ò jẹ́ kó bí àwọn ló jẹ́ kó
Pray that Jesus Christ will come and
wọ́n dẹ̀ fẹ́ kó rí ẹ̀yẹn kó ó yẹ kí n bẹ́rì ẹ̀ ni.
Which is the Holy Ghost, so that you can follow him.
Àwọn kan ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn ọmọ Sátánì, orí ọkà, orí ejò, orí ìṣègùn.
And direct you to a church where the Bible is taught, where God is respected. And I assure you today that Jesus Christ is Lord.
Mercy.
Ó ti sùn.
Ah, Mercy very strong. Mercy soon by this time.
Ara ẹ̀ lọ.
Go and meet mommy, go and meet mommy to give you drug. Very strong. Kò jẹun látànà. Àfún ló ń jẹ ọkàn mú tíún àpò mẹ́. Mercy asùn lọ́sàn-án tí ò nídìí. Go and meet mommy o, ya ya ya, sọ fún wọn kó tí ń sùn o. Ẹ Ẹ Mercy.
Ó fẹ́ rẹ̀ ni, ó fẹ́ rẹ̀ ni o. Gidi gan ni o.
Mercy sùn. Ó ti sáré lọ sùn, wọ́n lọ sùn nulẹ̀. Mo gbọ́ pé ó lọ sùn nulẹ̀, ó tún jí. Ó tún sùn. Mo ń wọ́ndà, wọ́n ní ó lọ sùn, mo ní báwo ni Mercy á sùn láì jẹ́ pé mo gbé sẹ́sẹ̀ mọ́ bẹ́ẹ̀ tiẹ̀.
Abeokuta, Ogun State, Nigeria. Will call Evangelist Reverend Dr. David Dare on 081 66
Ó ti ń roast. Roasted snake.
5917.
Prof.
081 66
Bàbá, move away, move away.
5917. Until next time, Kingdom Focus.
Fire, move away.
Be ever watchful.
Àti Bídèmí.
Ó ti tó báyìí náà.
Ah, ló ti jiná báyìí.
Ẹnu a máa fọ̀.
Ok.
A máa lánú ẹ̀, àwa fọ̀.
Ok.
Not this one,
Ẹ kàn fi eléyìí ẹ get gbogbo scale ara ẹ̀.
Ẹ scale nìkan ni ẹ ká lè jẹ scale. Scale la mú, kò kí n ṣe igi tí a máa wá ṣe ń sìn lọ́bẹ̀ ni. Máa ṣe ni. Tiwa òkè báyìí, scale wọ̀nyẹn ti jáde báyìí.
Okay, sir.
Ajé.
Your satisfaction is our pleasure.
Bàbá, dress back, dress back.
Wọ́n ṣe àríkọ́dù ẹ̀. Ìgbà tó ń jó lẹ́ẹ̀kan yẹn náà, mo tán rìkọ́dù.
Àjọyọ̀ náà ń ṣe yìí, Ọlọ́run ní jẹ́ àrí tó bá kó ṣẹlẹ̀ ní àní sí bíbá yín sí o. Ah, Ọlọ́run irú ẹ̀ ní ṣẹlẹ̀ sí wa.
Àmín o.
Báyìí kó bá gé ẹnìkan jẹ ni school àti dàrú látàárọ̀ tiwa ò ní dàrú.
Ṣé ẹdún náà gbogbo lẹ́tí padà rí sà, gbogbo lẹ́tí padà rí?
Ẹnu ọ̀nà entrance gate, fence gate entrance yìí, ó fẹ́ wọlé. Mo ń lagi mọ́ ni.
Igi tó fi igi yẹn dá kùlùkùlù.
Ó ti bọ́ sí ẹnu ọ̀nà yẹn gangan gan.
Ah.
Ó ti close mọ́ bí ó kù díẹ̀ kó escape wọnúlé. Mo lagi mọ́.
Sọ pé kí n sí snake, mo ní keep quiet. Èmi dẹ̀ ń ṣe iṣẹ́ lọ́wọ́ gbà tó wáyà.
Ok, àwọn ọmọ ẹnu class wọn ní sí snake.
Wọ́n ní sí snake. Gbà tó wáyà tí mo wá bọ́ síta, mo wá ń pé tòótọ́ màá nì.
Ọlọ́run ti àrẹ àwọn ọmọ ẹ̀ máa délé sọ wọn ní snake came to our school.
Wọ́n máa sọ torí ọmọ
But wọ́n á tà sọ pé daddy kill it. Àbí? Wọ́n bá fẹ́ sọ kọ́ sọ. Mo dẹ̀ máa ń hate kìíní yẹn. Mo máa délé. Mo fẹ́ sọ fún ọkàn pé if anybody see anything at home, I will beat you, but mo ní tí n bá sọ yẹn kò sí kan má sọ.
Àwọn ọmọ yẹn tó jẹ́ Wọ́n lójú àwọn ọmọ Wọ́n ti gbòòrò adìyẹ bọ́ ṣe wà.
Ẹ fún mi lọ́bẹ̀ẹ́ kékeré yẹn. Kí ni ẹ̀ ń bá mi sọ̀rọ̀? Ẹ́
Ọbẹ̀ ilé iṣẹ́ ọbẹ̀ ilé gan ni wọ́n fún tí dájú ń bèbè tí ilé.
Ẹ wọnú báàgì, ẹ wo kí ẹ wọnú àwọn kinú yẹn.
Má fi nù mí lára.
Prof, oya step back.
Máa wo mú bèbè.
Ṣé wọ́n lè wà lára?
Prof.
Ẹ bá rí ẹ má tu tán, òkè ló máa wà. Tí ò bá sí mbẹ̀, ẹ wọnú aṣọ tí mo wọ̀ tí mo bọ́ lẹ́sìn.
Another set of tested hands takes over the leadership of statutory commissions in Ogun State.
Ó dàbí pé mo ṣé ó ti rí ni àbí sí ni.
Of improved economic growth, especially at the grassroots.
Wọ́n wá
Nigerians urged to
Ẹ yá wá gba àgbo fún mọ́mí ẹ fún mọ́mí bẹ́ẹ̀ ní kíní àgbo kan fún Mercy.
I am Olusegun
Àfi kó kọ́kọ́ mú lògùn.
Ogun àbí.
Another set of tested hands have been brought on board to steer the ship of statutory commissions in the Gateway State, furtherance of the mission to
Àwọn àgbẹ̀ tó bá pa ejò yìí báyìí, wọ́n máa wọ ọ̀bọ̀ láti oko délé kó lè ní ọ̀rá ní.
Ẹ ok, wọ́n ń gbọ́ bẹ́ẹ̀ ń gbà yẹn, ṣé òótọ́ ni?
Wọ́n máa wọ bọ̀.
Òótọ́ ni.
Wọ́n máa wọ bọ̀ báwo?
Wọ́n máa wọ láti oko délé.
Kó ba lè rọra.
Superstition.
Ọ̀rá wa pọ̀ lára ẹbí.
Tó di kí ló ba lè rọra.
Superstition, ṣé superstition kan nìyẹn báyìí?
Kó ba lè rọra.
Wọ́n máa lọ́ra.
Kí ló dé tó máa wọ bọ̀ ní lọ́ra?
That's what I'm saying pé ṣé kì í ṣe àwọn irọ́ àtijọ́ yẹn ni?
Irú àtijọ́ kan, daddy tèmi ọdẹ ni wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ dáadáa. Tó yẹ pé
Ẹ̀wọ́n lè sin àwọ̀ ọ̀bọ̀ tó lọ́ra o.
Ọ̀rá kọ́ ló pọ̀ lára ẹ̀.
Ah, tó bá ń ṣe báyìí, ọ̀rá máa ṣe ṣe òkè lára ẹ̀. Ejò kì í lọ́ra.
Eléyìí kọ́ ló lọ́ra yìí.
Eégún ni kò dàbí.
Á.
Kò lè dàbí tó wá ká bá wọlé ni àbí?
Ẹ tó bá wọlé.
Wọ́n máa nígbà tá a wà kékeré, wọ́n máa sọ bẹ́ẹ̀ sà.
Tí daddy náà sọ.
Wọ́n máa sọ bẹ́ẹ̀.
Àwọn gbóko.
Are you recording? The real work has started o.
Kó gbóko dáadáa. Mástà bíbí lóko.
Ẹ wá kí n jìjì.
Local government and chieftaincy affairs, Jide Oduko, said that his government will ensure rural development,
Ìfun tí ń rìn yẹn náà nìyẹn.
Onífun kan bíi tejò.
Ìfun náà nìyẹn. Ẹ̀ wá ló ní ìfun kan bíi kejì. Ah.
The need for residents to guard and maintain
Ìfun tí ń rìn yẹn náà nìyẹn. Ó dẹ̀ lè fi hàn yẹn.
Once again been brought to the Deputy Governor Chief Mrs.
Ìfun yẹn náà ni poison wà gbogbo ẹ̀. Bá bite yẹn báyìí.
Brought this back to the center stage in an interview to
Lórí
Òróró gan wà bẹ́ẹ̀.
Yeah.
Chief Odunuga described the various projects by the current
Ẹ wá fún lágbo, á lọ rà á létà. Inú jákẹ́ẹ̀tì ọ̀kan tí mo wọ̀ yẹn.
Inú ẹ̀ ní gíláàsì yẹn ti bọ́lẹ̀. Inú ẹ̀ ní kọ́ o.
Jákẹ́ẹ̀tì ẹ ti wo mẹ́, òun là kọ́kọ́ kan tí mo.
Associations and other stakeholders to protect the facilities, reassured that government will complete all ongoing projects within
Sábìlì mi, ẹ lọ dáhùn ọmọ yín lọ.
Mo ti fún wọn class work.
Ẹ lọ mọ́nítọ̀ wọn. Ẹsẹ̀ tó máa níyẹn, ibi tẹ́sẹ̀ wọn wà lónìí.
Ẹ̀.
Wọn á lẹ́sẹ̀ ìwé ìwà ìwé kéré tó yẹn, ó máa ń fi ó máa tàn mọ́lẹ̀, ó máa fi lift right up. This is the two legs.
Ogun State Broadcasting Corporation in Abeokuta this Tuesday.
Very interesting.
Group led by its initiator, Prince Kolawole Babatunde, pointed out that it is high time for the people to think about what they can do for their country rather than what the country can do for them.
Kò yẹ kí daddy tí ì ṣe ejò.
Ẹsẹ̀ méjì yẹn péré lónìí.
Why?
Kẹ́ ẹ lọ mọ́gi, kẹ́ ẹ wá yan.
Yíyan àbí? Kí ni yíyan máa ṣe sí i? Báwo ló ṣe máa ṣé yẹn máa dájú?
Á yí tíkẹ́tíkẹ́.
Ṣé yíyan ẹ̀ lẹ́yìn máa wish láti jẹ?
Ẹran ọ̀gbẹ́, àwọn ò lè ṣe ká má jẹ ẹran.
Èwo lẹ́yìn máa wish láti jẹ? Ẹ ń jẹ tútù ni.
Kò sí ìtí mò ń jẹ.
Ẹ tútù ẹ lèmi máa like.
Ẹ máa ń jẹ́ àbí?
Engineer Tunde Awola
Ẹ̀yin kò sí ìjẹ́ ń jẹ.
Mo kò ń ṣe jòná sọ bushmeat.
Okay.
As reflected in the programs of the station. Represented by the Assistant General Manager Programs, Mr. Busayo Laifa, the General Manager pledged
Ẹ mọ̀ pé bóyá wà yóò better ju ṣáwá lọ.
Ṣáwá tí
Yes ma, ṣáwá tí ò gbò, sincerely speaking.
Ẹran tí daddy bá jẹ.
Tí bá rí ẹni tó máa ta fún mi sà, Tí n bá rí tí wọ́n máa pa, tí wọ́n máa tà fún mi, I will buy it.
Ṣé yìí lè dé?
I will be buying, I'm serious.
Ejò àbí?
Anything bushmeat.
Ó tún lẹ́yìn.
Fat yẹn ni mo fẹ́ yọ kúrò.
Kó jẹ́ pé
Àwọn fat yẹn ni mo wà pa.
Kò kàn kí jẹ́ kí ṣe gbogbo ejò lọ jẹun.
Ẹ bọ̀ wọ́n jẹ lè ṣe fẹ́ dá lè mọ̀ ẹ mánu kíní lélẹ́yìí.
Paramọ́lẹ̀.
No, mánu kan ni àwọn ejò ọ̀sán yẹn.
Ejò ilé.
Ejò tó wá ń súfèé yẹn.
Àwọn ejò tó mọ ó wá yẹ̀rùn.
Ó máa yí ni.
Sì ràn láyé.
Ó wá ń súfèé.
Ó wá sùfè.
Ó wá ń súfèé. Ó wá ń súfèé.
Èló mi máa sọ pé káwọn ọmọ kékeré má máa súfèé nínú
Mr. Oluwatoyin Adetona, Archivosts.
Fat yẹn ni gbogbo àwọn lè.
Kí má ti lọ lé.
29-year-old man
Olóòrùn bẹ́ẹ̀ kọ́ yẹn.
Bá sì ní ọwọ́ àpẹ́ ìṣe mi Mo láà fẹ́ ṣèdánwò ni mo láà dáná lọ́wọ́.
Ẹ́? Ah.
Wọ́n ti mọ̀ pé tójú bá ti pé síbi yẹn fẹ́ ṣe ìnáwó.
Guilty after some adjustment by the court.
Sáwọn kan àwọn ni.
Presenting the fact before the court,
Wọ́n ní sọ tó fẹ́ ṣe ìnáwó.
Ṣá àwọn kan ló ń kọjá?
Said on 3rd and 4th
Ṣáwọn kan kọjá wọn sọ̀rọ̀?
Along Lagos Ibadan Expressway, the accused conspired with felony with stealing.
Ẹ́ ok, ẹ̀gbọ́n àǹtí. Wọ́n mọ̀ pé asút máa tètè máa ṣe a máa ṣe oríṣiríṣi.
Employed by his company, stole 23 bags of the 600 Was asked to convey from
Ilé náà wọ́n máa ń jẹ ò but.
Àwọn gbọ́dọ̀ wà careful àbí.
Ẹ iná tún ti lọ again.
Mrs. A.O.
Ẹ́.
Bimbola.
Àdájí.
Ó ṣe.
Ìdajì ya ó ti yẹ kí gbogbo èèyàn jí kẹ́yìn òkú.
The number one citizen in Benue State, Senator Ibikunle Amosun, took the description this Tuesday when he paid the family of the deceased a condolence visit at
Yeah. Kíní ó play mi sí mi ò mọ́ mi.
According to Mr. Governor, the 60-year-old retired principal
Mo ti gbàgbé. Ó yẹ kí mi
Igi 2 by 3 odidi.
Abẹ́ẹ̀rí.
Ó kán sí mẹ́rin. Ó ìlú mọ́ báyìí igi ẹ̀kọ́ ẹ̀fọ́.
Àdá ò lè pe jò igi náà.
Ah, ta ló fẹ́ súnmọ́? Ta ló fẹ́ súnmọ́? Àdá lè pa ṣùgbọ́n ta ló fẹ́ súnmọ́ ni?
In his speech, Alhaji M. Ola Yusuf described the late scholar as a love of peace whose space will be difficult to fill.
Tó bá jókòó ejò yẹn bá
The chief imam died early Tuesday in his sleep. Meanwhile, the statement by the Owo Muslim community has it that the Al Imam Shodende was committed to Mother Earth at 4 p.m. this Tuesday.
Táíwò gbọ́dọ̀ lọ́wọ́ a máa bọ̀ kíní.
Wọn ò tiẹ̀ tí ì ṣe sọ́jà yìí.
Àbí ò ní jẹ ni?
Ẹ lọ bá
Ò ní jẹ, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin lẹ bá
Ò kì í jẹ tí wọ́n fi ṣègùn fún ẹni.
Oloruntola, just